Aláròye máa wí o.
Ọ̀rọ̀ yìí ti wàá lágbára o, àwọn agbébọn tún pààyàn 26 nípínlẹ̀ Niger. Páropáro nílùú Fẹ́yì, Tunga-Makeri àti Paṣọ ní wọ́ọ̀dù Kọ̀kọ́ńsó níjọba ìbílẹ̀ Borgu nípínlẹ̀ Niger dà báyìí. Eku kò ké bíi eku mọ́, bẹ́ẹ̀ ni ẹyẹ kò ké bíi ẹyẹ mọ́, kódà ọmọ ènìyàn kò fọhùn bíi ọmọ ènìyàn. Èyí kò ṣẹ̀yìn bí àwọn afẹ̀míṣòfò ṣe tún ya wọnú ìlú náà tí wọ́n sì pààyàn rẹpẹtẹ, tí wọ́n sọ ìlú náà di ahoro. Ó kéré tán, àwọn ará ìlú 26 ni àwọn agbébọn pa dànù láàrin ìlú náà lọ́jọ́ 2 péré tí wọ́n fi ṣọṣẹ́. Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún kọ́kọ́ wáyé nílùú kékeré kan tí wọ́n ń pè ní Fẹ́yì lọ́jọ́ Etí Fúrádìe ọ̀sẹ̀ tó kọjá yìí. Èèyàn mẹ́fà làwọn afurasí ọ̀daràn náà pa lọ́jọ́ yìí, tí wọ́n sì tún kíná bọ ilé àwọn ará ìlú náà. Bákan náà ni wọ́n jó tẹ̀sán ọlọ́pàá kan tó wà lágbègbè náà títí tó fi dèérú. Nígbà tó fi máa di nǹkan bíi aago 3 òwúrọ̀ kùtùkùtù ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 14 oṣù kejì ọdún 2026 yìí, àwọn agbésùnmọ̀mí ọ̀hún tún gun ọ̀kadà dé sáàrin ìlú yìí. Bí wọ́n ṣe ti dé lójijì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè gbàùgbàù láti fi dá ìpayà sọ́kàn àwọn ará ìlú náà, tí àwọn olùgbé ìlú yìí sì ń sá àsálà fún ẹ̀mí wọn. Wọ́n pààyàn rẹpẹtẹ nílùú Tunga-Makeri. Kò pẹ́ ni wọ́n bá tún mórí lé ìlú Paṣọ nítòsí ibi tí wọ́n ti kọ́kọ́ ṣòro bíi àgbọ̀n. Bí wọ́n ṣe délùú ọ̀hún ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní yìnbọn fáwọn ará ìlú náà. Èèyàn bíi 20 ni àwọn afurasí ọ̀daràn náà pa dànù lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ pààyàn mẹ́fà nílùú Fẹ́yì. Bí wọ́n ṣe ń pààyàn káàkiri bẹ́ẹ̀ ni wọ́n ń kíná bọ ilé àwọn ará ìlú náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 14 oṣù kejì ọdún yìí pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lágbègbè Fẹ́yì, Tunga-Makeri níjọba ìbílẹ̀ Borgu. Bákan náà ló sọ wípé àwọn ń ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́wọ́. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí kan ti lọ sáwọn ìlú náà láti pèsè ààbò fún àwọn ará ìlú yòókù tí wọn kò tí ì sá lọ. Ọ̀pọ̀ nínú àwọn olùgbé Tunga-Makeri ni wọ́n ti sá lọ sílùú Kóńkósò níbi tí wọ́n ti gbàgbọ́ pé ẹ̀mí àti dúkìá àwọn dé. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.